Òṣèré orí ìtàgé ilé wa ìyún Bukola Arugba tó wá láti local government eyín tí ìjàmbá aburú ti ṣẹlẹ̀ tí wọ́n ti lọ́ọ́ ṣe ìkọlù pẹ̀lú àwọn tí ń ṣe ìjọsìn nílé ìwòsàn CAC, ó ti wá jáde síta, ó pariwo síta lóhùn réré. Ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fún àwọn ará Kwara, ló jẹ́ fáwọn ará local government náà. Kí wàá ní Bukola Arugba sọ? Ẹ ó fetí ara yín gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wo níjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ kankan bẹ̀ kò ní wọlé tọ̀ wá yín lóṣù bàbà bàtà dé. Bukola Arugba ó ti wá pariwo, ó pe First Lady Kwara State. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀rù abiyamọ bà mí nígbà tí mo wo fídíò náà. Mo rí ìrìn yìí náà ti wo fídíò náà. Ẹ wò ìyá àgbà bó ṣe ń tẹ̀ yẹ́ńkẹ́yẹ́ńkẹ́ láti lè sàsálà fẹ́mi ara rẹ̀. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Bukola Arugba tó sọ eyín sí First Lady Kwara State. Ó yẹ máa bá mi ká lọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ share fídíò.
Is to directly address the press release on the First Lady of Kwara State this morning regarding the bandits. Eruku. My name is Oluwabukola Grace Awoyemi. I'm from Eruku Town, Ekiti Local Government, Kwara State. Ma'am, the information you got from the Kwara State Police is false, ma'am. And because this involves my people directly. This has to do with my people. It was a success. It was not an attempt. We all saw the video. They were streaming live while the church program was going on when the bandits came in, and a lot of people were abducted. I'm so much pained when I saw the release that it was an attempt. Something happened to anyone, and some people are in the hospital right now. Three people now, right now. I've spoken to a lot of people from my town, my cousins, my uncles. Presently, my cousin, like 3, 4 of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. Evangelist Titi Balogun, she's right there. She's my mom's younger sister. Ebenezer, I know, is presently there. That's my cousin's son. So it was a successful, it wasn't an attempted one. I'm so pained right now. This is not a happy video, because if something like that happened, and what is the direct opposite of what happened is what is being reported. It hurts me. Everybody is crying in my town now because we can't find them. We don't even know if they'll be found